What really happened to Ojo and Balilayo in Koleosho Part 10? If you have been following Koleosho from part 1 to part 10, you will understand that Ojo and Balilayo, they are best friends with Koleosho, like bosom friend, ọ̀rẹ́ àtàtà. Tó máa sọ pé ọ̀rẹ́ àtàtà ni wọ́n. They have been together from the first scene. Láti ìgbà tó ti bẹ̀rẹ̀ Kọ́lé Oṣó làwọn mẹ́tẹ̀ẹ̀ta ti jọ wà papọ̀. But nínú part 10, something happened to them. Tẹ́ bá rántí scene yẹn, níbi tí Lálùdé àti Oṣówándé tán ti pòórá. Jẹ́ kí n fi yẹn introduce ara mi. Orúkọ mi ni Adébísí Ọpẹ́yẹmí. Èmi ni mo ṣe effect Kọ́lé Oṣó 10, Kọ́lé Oṣó 9, Kọ́lé Oṣó part 8. Èmi àtọ̀gá mi ẹ̀ lè àwọn effect, àwọn VFX tẹ́ ń rí yẹn, ẹ̀yin ṣe iṣẹ́ ọwọ́ wa ni. Okay, so in that scene, nísìn yẹn, when Lalude and Oṣówándé, when they disappeared, we can see Ojo and Balilayo, wọ́n sáré wọ scene yẹn. They rush to the scene. Kọ́lé Oṣó, what's going on? Kọ́lé Oṣó náà kàn di àwọn méjèèjì mú báyìí ni pé ẹ dẹ̀ mọ̀ páàgùn ti wà lára Kọ́lé Oṣó, inú ti ń bí pé ọmọ ẹ̀ rèé. Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ mẹ́ẹ̀ wà tense, wọ́n ṣìrìn ni, àwọn méjèèjì ṣìrìn. Bó dẹ̀ ṣe dé, Kọ́lé Oṣó hold them like this. Then both of them, àtòjó àti Balilayo, they fell to the ground. Wọ́n ṣubú lulẹ̀ and they were shaking. Wọ́n wá ń gbọ̀n, wọ́n ń gbọ̀n, wọ́n ń gbọ̀n, wọ́n ń gbọ̀n. Kámẹ́rà dẹ̀ tẹ̀lé Kọ́lé Oṣó kúrò lọ́dọ̀ wọn. So I really mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ sáwọn méjèèjì. So what do you think really happened to both of them? Do you think they die? Do you think they went to the spirit world? Do you think something bad happened to them? What do you think? Let me know in the comment section below. And please, ẹ̀yin fans Kọ́lé Oṣó, ẹ jọ̀ọ́, ẹ subscribe sí channel yìí. Èmi mo ṣe effect Kọ́lé Oṣó o. Ẹ máa rí effect, effect dẹ̀ pọ̀ nílẹ̀, ó yapa, ó yapa. So on this channel, we post documentary, we post short films, àwọn films tẹ́ máa wò, àwọn films true life story. Tó pé tẹ́ bá wò ó, ẹni tí nǹkan yẹn ṣẹlẹ̀ sí máa need the comment yín. The person will need your advice and comment. So please watch, please subscribe to this channel and please watch our videos and show love. Ẹ rántí bàbá Kọ́lé Oṣó.
Show love o, show love o.
Ẹ show love. Thank you for watching. See you in the next one.